Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ọ̀yẹ́là òun ni ti ọjọ́ òní tí ń ṣe ọjọ́ Ajé. Láṣẹ ọba mi aláwùrábí, ajé á fi ilé gbogbo wa ṣe ibùgbé. Ajé á ṣe bẹ́ẹ̀ àwa wà rí lọ́jọ́ òní. Ọdún yìí ṣe bẹ́ẹ̀ ó ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́, ó fẹ́ tẹnubọ epo. Láṣẹ ọba mi aláwùrábí, àwa la máa rẹ́yìn ọdún yìí. Ọdún yìí kò ní rẹ́yìn wa. Gbogbo ohun tá a máa fi ṣe ọdún tuntun àti ọdún Kérésìmesì, Ọlọ́run ọba òkè á ṣe bẹ́ẹ̀ á yọ̀ǹda rẹ̀ fún wa láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọjọ́ ọdún bí àjúre bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Alihamdulilayi Rabbi Alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní ti ọjọ́ òní. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi sì ní atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tí ẹ̀ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa níkànnì tá a wà yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, lábala lábala láti èrò ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti ṣe bẹ́ẹ̀ kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti tẹ̀síwájú níbi tá a ti lọ sí orí pápá lọ ṣeré ìdárayá nípa mímú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàbá kúrò lórí pápá, a wà bọ́ sí ojú agbami ètò gangan, ibi tá a ti máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn tá a ti mú kókó orí wọn wá fún yín ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tó wá tẹ̀lé níbi tá a ti máa láǹfààní láti gbà yín lálejò, ẹ̀yin gẹ́gẹ́ bí aráalé, kí lẹ rí sí àwọn ìròyìn kan tá a ti pẹ̀kẹ́lò ní àárọ̀ òní, níbi tá a ti láǹfààní láti jọ máa wò ó bó ṣe yẹ kí a wò ó lápò ọ̀dọ̀ tìyín náà nìyẹn. Ó yára ìdènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ òkèlè àkọ́kùnrin láàárọ̀ òní pẹ̀lú ìròyìn àkọ́kọ́ tó dàbí kókó orí rẹ̀ tí mo kọ́kọ́ fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín, òun níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ní sùúrù fún mi nípa ti àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Mo mọ̀ wípé ayọ̀ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n ní sùúrù. Kódà ó tún rọ àwọn èèyàn kan nínú àjọ ECOWAS wípé ẹ wò, ẹ jẹ́ ká wo àwòkọ́ṣe rere láti orílẹ̀-èdè Ghana. Kí ló ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Ghana? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹnìkan tó tún jẹ́ àgbà aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti sọ di mímọ̀ fún àwọn èèyàn wípé ẹ wò ó, ẹ lè pa Tinubu tì sọ́dọ̀ àwọn èèyàn tí wọn kò nífẹ̀ẹ́ rẹ̀, tí wọn kò dìbò fún lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká mọ̀ bá ti ṣe máa bára wọn sọ̀rọ̀. Aṣòfin kan tó ṣe bẹ́ẹ̀, òun ló sọ eléyìí di mímọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ mọ̀, ẹ láǹfààní láti wọ̀ wọ́n lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ wá gbọ́ ẹgbẹ́ òṣèlú PDP wọ́n mà ti fi ohùn léde, wọ́n ní rárá o, àwọn kò pe ààrẹ àná Goodluck Ebele Jonathan láti wá díje dupò ààrẹ ní ọdún 2027. Ó ní nǹkan táwọn pè fún, kí ni wọ́n pe Jonathan fún? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ wá gbọ́ eléyìí.
Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fẹ́ bu omi rin nǹkan tó dàbí ibi ìṣẹ̀ǹbáyé tourism fún ti ọdún 2025 tó ń bọ̀ lọ́nà yìí? Níbo ni wọ́n ti fẹ́ ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Kí ló dé tí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ irú nǹkan wọ̀nyí? Fún àǹfààní èèyàn ọmọ Yorùbá àti ilẹ̀ káàárọ̀ òjíire ni ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ wò ó bí ìṣẹ́ àti òṣì àti bí nǹkan ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ìjẹ́jẹ́ mọ̀ wípé àwọn bàbá kan wọ́n ti ń kọ ọmọ wọn sílẹ̀ látàrí pé wọn ò rí ojúṣe wọn ṣe mọ́ lórí àwọn ọmọ ni wọ́n bá ń fi ọgbọ́n fi wọ́n sílẹ̀ pẹ̀lú àwọn ìyá wọn. Níbo leléyìí tuntun ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní ni kò ní dọ̀la gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìrètí ó ti dé bá àwọn ẹgbẹ́ IPOB lórí wípé ó ṣeé ṣe o kí Nnamdi Kanu kó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìjọba? Kí ló mú ìrètí yìí wáyé? Ẹ ó láǹfààní láti gbọ́ láti ẹnu ẹni tó sọ ọ̀rọ̀ ìrètí yìí ní jáde ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Látàrí làásìgbò èyí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wo Nyesom Wike kò ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC o, ó níbi tá a jọ dé sí, ibo ni wọ́n jọ dé sí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ tún wá gbọ́ ọ̀rọ̀ eléyìí o tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tẹ́nìkan sọ. Ọ̀rọ̀ yìí ó dá lórí arábìnrin kan tí orúkọ rẹ̀ ti mú ariwo dání lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, èmi kò gbàgbọ́ nínú Ọlọ́run rárá rárá, ṣùgbọ́n ẹ̀yà Kírísítẹ́nì kan ni mo jẹ́. Ta ni arábìnrin yìí tó sọ wípé òun ò gbàgbọ́ nínú Ọlọ́run? Kẹ́mi Badenoch, ẹ jẹ́ kí n là á mọ́lẹ̀. Kí ló dé tó ṣe sọ? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ó tún rú gbogbo o, ó ti mú ìfura dání báyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ló mà ti ṣe ìpàdé gbòógì kan pẹ̀lú èèyàn kan lágbo òṣèlú. Àwọn èèyàn méjì ló ṣe ìpàdé pẹ̀lú, ìyẹn Dog àti Kwankwaso. Ó ṣe ìpàdé ọ̀tọ̀ọ̀tọ̀, ó ṣe papọ̀ pẹ̀lú wọn ní ìlú Abẹ́òkúta. Kí ni ìpàdé náà dá lórí? Ẹ gbọ́dọ̀ láǹfààní láti tún gbọ́ eléyìí láàárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ eléyìí o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn nílẹ̀ lásìkò yìí lórí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch, Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà, ó ti bínú tán, fi ìròyìn kan, ọ̀rọ̀ ìkìlọ̀ ó fi ránṣẹ́ sí Tinubu o. Tinubu bá igbákejì rẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn nílẹ̀ yìí o. Ẹ jẹ́ kí n má tu iṣu désàlẹ̀ kòkò jù bẹ́ẹ̀ lọ. Bàbá wo oníròyìn yẹn, ẹ gbọ́ ọ̀rọ̀ tí Tinubu fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àti ọmọ Yorùbá. Ẹlẹ́kùnrẹ́rẹ́ ẹ gbọ́ láàárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Àní rìn lọ́jọ́ tẹ́bi bá ń pọ̀ náà, tí ọjọ́ tí a bá wá rìn ebi ò ní pa ọ̀nà sásìkò náà. Eléyìí ló dífá fún ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ìjàmbá ọkọ̀ èyí tí ó ṣe kíni tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Ẹ wo ènìyàn mélòó ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ? Ó dùn ní púpọ̀ jọjọ torí ó yẹ kí n mú ìròyìn yìí wá, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà ni mo ní kí n tètè ṣe bẹ́ẹ̀ kí n mú wá sí etí ìgbọ́yín. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ibi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí ti wáyé. Ìròyìn eléyìí ó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó náírà látàrí bí àwọn èèyàn ṣe ń ṣe ní ìṣekúṣe. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tuntun sọ di mímọ̀ pé ṣé wọn ò mọ àwọn èèyàn tí wọ́n ń ṣe owó náírà ní ìṣekúṣe mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni, àbí wọ́n ti gbàgbé rẹ̀ ni? Torí ohun tóun rí yìí kò dàbí pé òfin náà ó sì ṣe kíni, ó sì múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ ọ̀rọ̀ eléyìí? Ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ó yá, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún, kí n lọ ṣeré ìdárayá, kí n lọ fún yín níròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, kẹ́mi náà lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, mò ń bọ̀.
Padà sórí abala tá a pè ní láti orí pápá BGI TV. Àlọ́ méjì tá a máa ń ṣe lápá bí ju ká fún yín níròyìn eré ìdárayá lọ, kẹ́yìn náà lè mọ̀ pé ó ń ṣe bẹ́ẹ̀, ó ń ṣẹlẹ̀ lágbo ti àwọn eléré ìdárayá. Tí a bá ń ṣètò táwa tó fún yín níròyìn eré ìdárayá, jẹ́ wípé ìròyìn eré ìdárayá yẹn àbí ètò yẹn gangan kò tí ì ṣe kíni, kò tí ì pé dáadáa. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pé ju ẹsẹ̀ kúkú. Grassroots ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí mo máa ń mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mọ̀ fún yín pé lónìí níṣẹ́ kò ní dọ̀la. Kí ni a fẹ́ ṣe lónìí ní ilẹ̀ adúláwọ̀? Ayẹyẹ àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù, tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, African Best Footballer of the Year, èyí tó ń jà jù nínú rẹ̀ òun ni mo mẹ́nu bà yìí. Ṣùgbọ́n oríṣiríṣi àmì ẹ̀yẹ ni wọ́n máa fún àwọn èèyàn níbi ayẹyẹ lónìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, gẹ́gẹ́ bí a ti ṣe máa rí ní orílẹ̀-èdè Morocco ní ilẹ̀ adúláwọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀, wọ́n ti sọ di mímọ̀ pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe o nígbà tí wọ́n ṣe àtìlẹ́yìn fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman àti arábìnrin Chiamaka Nnadozie wípé ẹ wò ó, àwọn gangan la ṣe àtìlẹ́yìn fún, àwọn gangan la fẹ́ rí wípé wọ́n gbé àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù ní ilẹ̀ adúláwọ̀ wálé o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ dẹ̀ má gbàgbé ní pé lóríṣiríṣi ìpele nípele ni wọ́n ti mú orílẹ̀-èdè Nàìjíríà ní pé ó ṣeéṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ wálé. Ẹ dẹ̀ má gbàgbé pé Adémọ́lá Lookman náà òun ni yóò máa fi igagbága pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù mìíràn ní ilẹ̀ adúláwọ̀ láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù. Ní àná òde yìí ní àjọ NFF nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní pé ẹ wò ó, gẹ́gẹ́ bí a ṣe ń fi ojú sọ́nà fún àmì ẹ̀yẹ tí ń ṣe ti àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù ní ilẹ̀ adúláwọ̀, èyí tó jẹ́ tiwa gangan, Adémọ́lá Lookman àti Chiamaka Nnadozie, àwọn gangan ni a fẹ́ rí kí wọ́n gbé àmì ẹ̀yẹ náà wálé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde. Ẹ má gbàgbé ní pé lónìí ní ayẹyẹ yẹn yóò máa wáyé ní ìlú Maraka ní orílẹ̀-èdè Morocco ní aago 7 alẹ́ òní ní orílẹ̀-èdè Nàìjíríà ni mò ń sọ fún yín o. Tẹ́ bá fẹ́ láǹfààní láti wò ó, aago 7 alẹ́ òní ni yóò máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé Adémọ́lá Lookman yìí òun ni wọ́n ti ń nawọ́ rẹ̀ sókè wípé ó ṣeéṣe o kó gbà á látàrí bó ṣe ń dábí ẹdun rọ̀bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú, kí n kúrò lápá ti ibẹ̀ yẹn. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ kan tí ẹni tí ń ṣe ìyàwó Lionel Messi ó fi ọ̀rọ̀ yìí léde tó jẹ́ wípé a gbogbo obìnrin, gbogbo eléré ìdárayá ni wọ́n gbọ́dọ̀ gbọ́ eléyìí. Antonella Roccuzzo, ìyàwó ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tó dára jù lórílẹ̀‐èdè àgbáláyé, tàbá ń sọ̀rọ̀ nípa greatest of all time, Lionel Messi, ni ó ti sọ nǹkan di mímọ̀ wípé ẹ wò ó, mo jọ̀wọ́ ètò ẹ̀kọ́ mi fún ọkọ mi àti iṣẹ́ tí ó yàn láàyò. Arábìnrin yìí tí ń ṣe ìyàwó Lionel Messi òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, nígbà kan rí ó ní àwọn nǹkan tí mo fẹ́ ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo fẹ́ yàn láàyò, ṣùgbọ́n torí ìrìn àjò ọkọ mi tí ó jẹ́ agbábọ́ọ̀lù ojúlówó, agbábọ́ọ̀lù tí àwọn èèyàn ń perí rẹ̀ lọ́tún tí wọ́n ń perí rẹ̀ lọ́sì, òun ò sì mọ̀ kan tí òun fẹ́ ṣe ju kóun ṣe àtìlẹ́yìn fún ọkọ òun lọ, kóun pa iṣẹ́ tí òun fẹ́ lọ kọ́ ní ilé ẹ̀kọ́ kóun pátì láti yan iṣẹ́ mìíràn láàyò. Eléyìí ló fi sọ di mímọ̀ pé ẹ wò ó, mi ò lè gbàgbé ọjọ́ yìí, ọjọ́ tí mo kọ iṣẹ́ kan tì láti yan iṣẹ́ mìíràn torí Lionel Messi láti ṣe àṣeyọrí ní ayé. Ó wá sọ débi wípé inú òun dùn, ayọ̀ òun kún wípé òun kò kábàámọ̀ wípé òun gbérúfẹ́ ìgbésẹ̀ yìí fún Lionel Messi, torí pé látìgbà tí àwọn ti jọ wà pọ̀ òun ò kábàámọ̀ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, àti wípé.
Bí ọmọ mẹ́ta ṣe wáyé, ó yí Ọlọ́run. Òun dúpẹ́ wípé Lionel Messi ó ti sọ òun di ògo àgbáyé látàrí bóun gangan fúnra rẹ̀ ṣe jẹ́ ògo àgbáyé. Ìyàwó Lionel Messi òun ló ń sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, mo jáde kúrò ní ilé ẹ̀kọ́ láìpẹ́ ọjọ́ torí mo fẹ́ ṣe àtìlẹ́yìn fún Messi. Ó drop out ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù méjì nínú ìdíje English Premier League lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìdíje English Premier League, Wolverhampton àti Southampton, ni wọ́n ti fi ọwọ́ òsì júwe lé fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì náà. Wolverhampton ni wọ́n kọ́kọ́ lé Gary O'Neil, wọ́n lé kúrò ní ọjọ́ Àìkú Sunday àná wípé wò ó, èyí tó ṣe tó nínú ikọ̀ agbábọ́ọ̀lù wa, ó ti ń fìdí rẹmi jù, pàápàá jùlọ ìyà tó bá wá láìpẹ́ yìí, Ipswich Town tó yẹ kí ó nà wá tún wà nínú odò ìfàsẹ́yìn relegation, wọ́n tún wá gbé ewúro sí wa lójú. À ẹ̀sìn rèé, ó ti pọ̀ jù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá rò ó, wọ́n lé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n lé kúrò. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Southampton, àwọn náà wọ́n lé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Russell Martin, wọ́n lé lọ́jọ́ Sunday alẹ́ àná lọ́tẹ̀lé òun tiẹ̀. Nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton pẹ̀lú àmì ayò 5-0. Eléyìí ló mú ìbínú wá láti ọ̀dọ̀ ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọ́n fi sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, a kò rò pé a lè tẹ̀síwájú mọ́ o pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá yìí, ló fi di wípé wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá wọn. Gẹ́gẹ́ bí ìròyìn yìí ti ṣe wà nílẹ̀ báyìí, ìyẹn ni mo ní kí n fi tó yín létí pé ikọ̀ agbábọ́ọ̀lù méjì ni wọ́n lé akọ́nimọ̀ọ́gbá wọn kúrò lánàá níbi ìdíje English Premier League lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ síbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tó ti ń sọ̀rọ̀, tó ti ń fi ọ̀rọ̀ léde, ìyẹn Ruben Amorim. Ó máa sọ̀rọ̀, ó ní òun gbé oríyìn òṣùbà káre fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Manchester United, látàrí bí wọ́n ṣe wá láti ọwọ́ ẹ̀yìn wá fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi Manchester Derby èyí tí ó wáyé. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tí gbogbo èèyàn fi ojú sọ́nà fún níbi tí ó ti wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Nígbà tó wá wáyé, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Manchester City ni wọ́n kọ́kọ́ gbá góòlù àkọ́kọ́ wọlé. Eléyìí ni wọ́n gbé lọ láti lọ fi sinmi fún abala àkọ́kọ́. Ṣùgbọ́n ní ìgbẹ̀yìngbẹ̀yìn, ó wá di wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n dẹ́yọ kan padà ló bá ní abala àǹfààní goliwomi kí n gbà sí ọ, ìyẹn penalty. Bruno Fernandes òun ló gbà wọlé dáadáa. Ṣùgbọ́n nígbà tí wọ́n tẹ̀síwájú, ó bá di wípé agbábọ́ọ̀lù kan ló bá fi orí gbé góòlù wọlé o fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wo, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyà ń peléke sí ìyà fún wọn ni o. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ́ fi jáwé ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 ní àná òde yìí. Ruben Amorim ló ti wá sọ di mọ̀ pé òun ò lè sọ tán bí inú òun ṣe dùn sí, ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, òun gbé oríyìn fún àwọn agbábọ́ọ̀lù òun látàrí bí wọ́n ṣe ṣe dáadáa sí ní àná òde yẹn. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n pàdánù lánàá sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Leganes pẹ̀lú àmì ayò 1-0. Akọ́nimọ̀ọ́gbá wọn náà ti sọ̀rọ̀, ṣùgbọ́n mò ń bọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́wọ́ yìí, níbi tí akọ́nimọ̀ọ́gbá tiwọn náà ti ń sọ̀rọ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fà sẹ́yìn, wọ́n drop point ló ń jẹ́ bẹ́ẹ̀, ìyẹn ò túmọ̀ sí wípé àwọn ti dé láti figagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan láti gba ife ẹ̀yẹ English Premier League o. Ẹni tí ń ṣe Enzo Maresca òun ló sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Chelsea wọ́n tí ì ṣe tán, wọ́n tí ì ready láti ṣe kíni, láti gba ife ẹ̀yẹ English Premier League ní sáà tí a wà yìí. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n jáwé olúborí lánàá pẹ̀lú àmì ayò 2-1 nígbà tí wọ́n na Brentford ní alẹ́ àná. Góòlù méjì tó wáyé láti ọwọ́ Marc Cucurella àti Nicolas Jackson òun ni ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea fi jáwé olúborí. Níbi tọ́rọ̀ wá dédò yìí, ẹ má gbàgbé o wípé àmì 2 báyìí ni ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n fi ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tó wà lókè téńté ni wọ́n fi ń tọ̀ wọ́n lẹ́yìn, nígbà tí wọ́n la ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì 4, tí wọ́n sì ń la ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì 7, 7 points lórí tábìlì ìdíje English Premier League. Báyìí ni Enzo Maresca fi wá sọ di mímọ̀ pé ẹ wo, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ gùn, èmi ò tí ì rí wa gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣetán láti gba ìdíje English Premier League. Ẹ jẹ́ kí wá sọ di mímọ̀ fún yín bẹ́ẹ̀ ni kò láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bí wọ́n ṣe wáyé sí lánàá, torí náà la ṣe wà bí. Ẹ jẹ́ kí sáré fún yín ní àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé lọ́lọ́kọ̀ òjọ̀kan níbi àwọn ìdíje líìgì onírúurú ní àná. Bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Italy, Leeds wọ́n na Monza pẹ̀lú àmì ayò 2-1. Parma wọ́n jẹ gbà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Verona. Bologna wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina pẹ̀lú àmì ayò 1-0. Como wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Roma pẹ̀lú àmì ayò 2-0. AC Milan àti Girona, 0-0 ni wọ́n gbá lánàá. Ó di orílẹ̀-èdè Spain níbi ìdíje Spanish La Liga, Atletico Madrid wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Getafe pẹ̀lú àmì ayò 1-0. Deportivo Alaves, 1-0, 1-1 ni wọ́n gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Club. Villarreal wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù, wọ́n nà wọ́n mọ́lé wọn, Real Betis ló nà wọ́n mọ́lé o lọ́la àmì ayò 2-1. Real Sociedad àti Las Palmas, 0-0 ni wọ́n gbá ní àná. Barcelona wọ́n gbàlejò ọ̀ràn nígbà tí Leganes náà wọ́n lọ́la àmì ayò 1-0. Lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì níbi ìdíje English Premier League, Brighton wọ́n nà wọ́n mọ́lé wọn ni o pẹ̀lú àmì ayò 3-1. Crystal Palace ló ṣe bẹ́ẹ̀ ló nà wọ́n mọ́lé. Manchester City àwọn náà, mo sọ fún yín pé Man U nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Tottenham, kí ló dé? Wọ́n pa Southampton, wọ́n pa wọ́n lẹ̀ pátápátá ni o pẹ̀lú àmì ayò 5-0. Chelsea ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù Brentford pẹ̀lú àmì ayò 2-1. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn àbájáde èsì ìdíje líìgì onírúurú káàkiri orílẹ̀-èdè àgbáyé. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe ò ní bàjẹ́. Ìròyìn tán, ìròyìn tún ṣe kíni, ìròyìn tún kù nípa ti bí mo ṣe fẹ́ máa mú àwọn ìròyìn tí mo ti kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín ṣáájú. Kí ló dé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ ní sùúrù pẹ̀lú mi, ẹ wò ó, adùn ní yóò gbẹ̀yìn ewúro wa? Kí ló mú wọn kí wọ́n sọ eléyìí? Ẹ rò láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ǹjẹ́ túmọ̀ wípé ọba aládé kan ní ilẹ̀ Yorùbá ó mà tuntun rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba nípẹ́ dákun, ẹ wá ṣe nǹkan kan ní ilẹ̀ Yorùbá fún àǹfààní wa? Ṣé ọba yìí ṣó sọ dáadáa àbí kò sọ dáadáa? Ta ni ọba yìí gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ tún wá gbọ́, Sunday Ìgbòho ó ti fi ìbínú ó fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ ìkìlọ̀ ńlá ni tó dẹ̀ ṣe pàtàkì nílẹ̀ káàárọ̀ òjúre lórí ọ̀rọ̀ wípé Shettima àti Kẹ́mi Badenoch wọ́n jọ ń fà á. Irú ọ̀rọ̀ wo ni Sunday Ìgbòho fi ránṣẹ́ lórúkọ àwọn ọmọ Yorùbá àti àwọn tí wọ́n jìjàgbara fún Yorùbá Nation? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ìpàdé Ọbásanjọ́, kí ló ń dálé lórí, kí ló bá dé? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá ṣe bẹ́ẹ̀ kí n máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀, ókò ókò nìbọn ró. Èyí tá a fẹ́ bẹ̀rẹ̀ sí ní mú wá sí etí ìgbọ̀nyìn yìí, òun ni ibi tá a ti máa bá oyún ṣù wá Débi tí ó lápẹ̀rẹ̀ nípa ti àwọn ìròyìn yẹn tá a fẹ́ máa ṣe kíni, tá a fẹ́ máa dá dọ̀bálẹ̀, tá a fẹ́ máa kó pankẹ́rẹ́ bò wọ́n nípa tí bí a ṣe máa sọ fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa ti àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi ní àárọ̀ òní òun ló kọ́kọ́ ní ṣe pẹ̀lú ìròyìn kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, sùúrù tẹ́ tí ń bá bọ̀ láti ìgbà ìwáṣẹ̀ tí mo ti dórí àlééfà, ẹ jẹ́ kó tẹ̀sọ́ wájú. Kì í ṣe wípé mi ò jókòó tẹ́tẹ́rẹ́ mo káwọ́ gbéra láti dá yín dá gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tèmi náà ń ṣe lábẹ́lẹ̀ tí kò ṣeé ṣe kó hàn sí yín fún àǹfààní àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni. Mo sì ní ìgbàgbọ́ wípé adùn ni yóò gbẹ̀yìn ewúro wa ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ gbogbo eléyìí. Ó ní kì í ṣe wípé òun mọ̀ọ́mọ̀ máa mú ayé nira fún ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ohun tá à ń ṣe lásìkò yìí ó dá lórí wípé ó ṣeéṣe kó mú ìnira wá o, kí èrè rẹ̀ lè jẹ́ ayọ̀ fún wa lọ́jọ́ iwájú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ ìkójáde convocation èyí tí ó jẹ́ ti ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ OAU ní Ilé Ifẹ̀. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ lọ fọkànbalẹ̀, gbogbo àwọn ìlànà àti ètò tí mò ń ṣe lásìkò yìí fún àǹfààní gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìnira tẹ́ ẹ bá lè máa kojú lásìkò yìí, ẹ faradà, ẹ lè kú sínú ẹ̀, ó dá mi lójú. Ayọ̀ adùn ni yóò gbẹ̀yìn gbogbo ọ̀rọ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ eléyìí di mímọ̀ láti sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n ní sùúrù pẹ̀lú òun, torí pé gbogbo ẹ̀ á tó ṣe kíni, á tó lójútùú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló sì ń sọ̀rọ̀ kan èyí tó ṣe bí ọ̀rọ̀ níbi tí wọ́n ti rọ àwọn èèyàn tí wọ́n jẹ́ adarí lẹ́ka ti àjọ ECOWAS wípé ẹ wò ó, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ láti ibi ètò ìdìbò tó wáyé ní orílẹ̀-èdè Ghana, torí wípé ẹ̀kọ́ tó pọ̀ tó yè koro òun ló dìrọ̀ mọ́ ohun tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ghana yẹn, tó yẹ wípé ó yẹ ká rí ẹ̀kọ́ kan tàbí ìkejì dìmú níbẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló rọ àwọn olórí àjọ ECOWAS ní ìlú Àbújá lánàá níbi tí wọ́n ti ṣe ìpàdé wọn. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún gbogbo wọn tí wọ́n láǹfààní láti wà níbẹ̀ wípé ẹ wò ó, mo fẹ́ rọ̀ yín ní pé ìwà rere tó ní ṣe pẹ̀lú ìṣèjọba àwarawa tí ó jẹyọ níbi ètò ìdìbò orílẹ̀-èdè Ghana ó jẹ́ ohun kan tá a kò gbọ́dọ̀ fi ojú parẹ́. A gbọ́dọ̀ mú nǹkan tó yẹ ká mú bẹ̀ nípa ti ìṣọ̀kan àti rírí wípé ètò òṣèlú ó rí ẹsẹ̀ walẹ̀ ní orílẹ̀-èdè kankan ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣàlàyé o, ilẹ̀ kún, ṣùgbọ́n ohun tí mo fàyọ níbẹ̀ ni pé ọ̀rọ̀ ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ ètò ìdìbò ní orílẹ̀-èdè Ghana òun ni wọ́n fi ń ṣe ìwàásù fún àwọn olórí lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n péjú pésẹ̀ ní síbi ìpàdé àjọ ECOWAS ní àná òde yìí. Kódà wọ́n bọwọ́ lù ú pé àwọn orílẹ̀-èdè kan tó máa fẹ́ máa lọ kúrò lára àjọ ECOWAS, àwọn tí ṣe kíni, àwọn ti ṣe tán láti jẹ́ kí wọ́n máa lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí ó sọ ní àná òde yìí fún àwọn olórí ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ tí ẹnìkan èyí tí ó jẹ́ aṣòfin nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Shehu Sani, òun náà ló mà tuntun sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yìí ó dẹ̀ sọ di mímọ̀ bíi wípé òun náà ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ẹ má kọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má kọ̀ ọ́ sílẹ̀ fún àwọn èèyàn tí wọn kò dìbò fún láti dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Shehu Sani òun ló rọ àwọn èèyàn láti apá àríwá ní pé tẹ́ bá lọ kọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu sílẹ̀ lásìkò yìí, ó léwu púpọ̀ o. Ẹ má gbàgbé ní pé ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú àbádòfin àtúnṣe àbádòfin owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fa awuyewuye, ló ti mú kí àwọn èèyàn kan láti apá àríwá kí wọ́n kọ̀yìn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ tí Shehu Sani wá sọ di mímọ̀ tó fi léde nínú fọ́nrán kan ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo fẹ́ rọ gbogbo.
Ẹ̀yin tiwa ní apá àríwá, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ wípé àwa náà a ṣì wà ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn nǹkan kan tá a bá lè ṣe fún pẹ̀lú àtìlẹ́yìn wa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Ó ní ẹ bá wò dáadáa, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan nírú nǹkan báyìí tí ó máa ń ṣẹlẹ̀ káàkiri ní àwọn orílẹ̀-èdè mìíràn. Ó ṣàsọ ilẹ̀kùn o, ó ní ẹ má pa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tì fún àwọn ènìyàn tí wọn kò dìbò fún láti dé ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Shehu Sani òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ kàábí, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹgbẹ́ òṣèlú kan tí wọ́n tuntun sọ̀rọ̀, tí wọ́n fi ohùn léde lórí ọ̀rọ̀ awuyewuye kan táwọn èèyàn ń gbé káàkiri lórí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Goodluck Ebele Jonathan. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn èèyàn kan gbé kiri pé àwọn fi ọgbọ́n pé Jonathan wá síbi ìpàdé àwọn láti jẹ́ kó díje dupò fún ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2027, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe igbákejì akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú PDP, Ibrahim Abdullahi, ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má dá wọn lóhùn o, ẹ kọ etí ikún sí gbogbo ìròyìn tí wọ́n gbé káàkiri wípé àwọn pé Jonathan láti wá bá a sọ̀rọ̀ wípé kó wá gba tíkẹ́ẹ̀tì fún ètò ìdìbò sípò aláṣẹ ní ọdún 2027. Ó ní kò sí ohun tó jọ ohun tí àwọn jọ jíròrò lé lórí, ó jìnnà sí gbogbo ohun tí àwọn èèyàn gbé káàkiri, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé lásìkò yìí àwọn ò tí ì sọ bóyá ẹnìkan ń bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP láti díje dupò ní ọdún 2027, ṣùgbọ́n lásìkò yìí àwọn ò tí ì lè sọ bó ọ̀rọ̀ ṣe dé dúró. Wọ́n tún wá sọ débi wípé tí Jonathan bá tiẹ̀ fẹ́ jáde, òun náà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni, ó ní àwọn ohun àmúyẹ láti jẹ́ adarí, ó ní ohun àmúyẹ láti jẹ́ adíje dupò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP ṣe sọ di mímọ̀ fún àwọn ará ìlú wípé ẹ wò ó, ẹ má lọ rò ó, ìpàdé tí a ṣe pẹ̀lú Jonathan kì í ṣe wípé a fẹ́ fún ní tíkẹ́ẹ̀tì àbí ó fẹ́ wá gba tíkẹ́ẹ̀tì láti díje dupò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2027. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP èyí tí wọ́n fi léde láti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan tí ó ń jà rìnrìn ní àárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti Punch síta. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ láǹfààní láti kà á níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò ní ibi tí ọ̀rọ̀ dé dúró yẹn, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mà ti tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan láti fojú àwọn alábàádòwòpọ̀ àti àwọn èèyàn tí wọ́n lè wá bá wa dòwòpọ̀ ní ilẹ̀ Yorùbá láti fa ojú wọn mọ́ra, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ní ìbámu láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa ti amúlùúdùn àti ohun ìṣẹ̀ǹbáyé àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn tó máa jẹ́ alábàádòwòpọ̀ ní ilẹ̀ Yorùbá ló mú kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ní ètò kan tí àwọn máa bẹ̀rẹ̀ ní ọdún yìí tí a pè ní New Year Eve Countdown láti máa kí ọdún tuntun káàbọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ni àwọn fi ṣe àgbékalẹ̀ irúfẹ́ ayẹyẹ yìí. Àwọn ò wá ṣe bẹ́ẹ̀ gbé kalẹ̀ bẹ́ẹ̀ lásán o, bí kò ṣe láti fa ojú àwọn èèyàn mọ́ra, láti bu omi rin àṣà, ọgbọ́n àtinúdá, creativity àti ìṣọ̀kan, unity ní ilẹ̀ adúláwọ̀. Wọn ní pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ yìí ni yóò máa bẹ̀rẹ̀ láti 30 ọjọ́ wọ ọjọ́ 31 oṣù kejìlá ọdún tí a wà yìí káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọn ní eléyìí làwọn fẹ́ fi kí ọdún tuntun 2025 káàbọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ àṣà, ìyẹn Wàsíù Ọlátúbọ̀sún. Òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, Ìjọba gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti fi èròǹgbà wọn, wọ́n sì ti ṣe àtìlẹ́yìn fún àwọn wípé kí àwọn lọ bẹ̀rẹ̀ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ayẹyẹ yìí, torí pé ó máa jẹ́ kí ọ̀rọ̀ okòwò àti àwọn nǹkan bí ìdàgbàsókè nípa ti ètò ọrọ̀ ajé dé bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn wá ṣe gbogbo eléyìí láti rí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n léwájú nípa ti ìpínlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n mú àṣà àti ìṣe tí wọ́n mú lókùnkúndùn tí wọ́n sì ń gbé lárugẹ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wo ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n tún ṣe bẹ́bẹ́ o, wọ́n ti ṣe àgbékalẹ̀ ayẹyẹ ọdún kan láti fojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra ní ilẹ̀ adúláwọ̀ àti láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch, wọ́n Punch ẹ̀ síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí tún lágbára púpọ̀ o, látàrí bí àwọn kan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà tó dàbí pé ìṣẹ́ àti òṣì ń bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà fínra. Ẹ wò ó, àwọn bàbá bàbá wọ́n mà ti ń fi ọgbọ́n sí i, ọgbọ́n wo ni wọ́n ń dá sí i lásìkò yìí? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ kan tí wọ́n fi léde ní pé ṣé wò ó, ẹ fẹ́ gbọ́, ní ọdún 2024 tí a wà yìí, àwọn bàbá kan níṣe ni wọ́n ti kọ ọmọ wọn sí àwọn ọmọ wọn sílẹ̀ látàrí pé wọn ò lè ṣe ojúṣe wọn lórí wọn nípa ti bí nǹkan ṣe le gbogbo gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà tó ti fi ẹ̀gbẹ́ wọn gbọ̀nà. Àwọn bàbá yìí sì wò ó pé kàkà kí ilẹ̀ kú ilẹ̀ àṣà ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe, ni wọ́n bá fi ilé sílẹ̀, ni wọ́n bá ń ṣe kí ni, wọ́n bá ń lọ káàkiri. Nígbà tí wọ́n yóò ṣe àkọsílẹ̀ àwọn bàbá yìí lọ́lọ́kanòjọ̀kan, wọ́n pọ̀ o. Nígbà tí wọ́n yóò fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu, wọ́n ní àkówó àwọn náà káwọn sá kúrò nílé, bí kò ṣe pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ibi tó bá wọn dé ni àwọn fi ń gbìyànjú láti máa fi ọgbọ́n sí i, torí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò jẹ́ tuntun, kò ó ti jẹ́ àjèjì sí àwọn lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn kéèsì kéèsì tí àwọn ti rí ó ti ń lọ bí 339 cases, tó jẹ́ wípé àwọn dẹ̀ ní ìgbàgbọ́ wípé àwọn bàbá wọ̀nyí wọ́n sá kúrò nílé, kì í ṣe pé wọ́n sá kúrò nílé mọ́ báyìí o, àwọn bàbá ni wọ́n tún sá kúrò nílé látàrí pé wọn kò rí ojúṣe wọn ṣe lórí àwọn ọmọ wọn nípa ti bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti bí ìṣẹ́ àti òṣì ṣe ń gbilẹ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, kí ni ká wá ṣe báyìí fún àwọn bàbá wọ̀nyí? Ṣé ká sọ pé kí Ọlọ́run kó bùkún wọn ni, àbí ká sọ wípé kọ́lọ́run kó sí inú àwọn adarí wa láti ṣe àtúnṣe lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Bákan náà la tún rí gbọ́ wípé ẹ wò ó, àwọn òbí wọn tẹ̀ rí tí mẹ́pa tí ọdún Kérésìmesì wọn ríro mọ́ o. Owó ohun tí wọ́n rò lásìkò yìí ní owó ọmọ ilé ìwé, school fees ló wà lọ́kàn wọn. Wọn ní gàgà nígbà tí wọ́n ṣe àkọsílẹ̀ yìí káàkiri, wọ́n rí pé àwọn patí tí wọ́n máa ń ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ wọn, wọ́n ní àwọn òbí wọn kò turn up o, wọn kò sanwó, ṣùgbọ́n ohun tí wọ́n ń lépa lásìkò yìí òun ni ọ̀rọ̀ owó iléèwé àwọn ọmọ wọn. Níbo la tún já sí, ibo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Kọ́nà ń dá ìgbà padà fún wa ní inú ìwé ìròyìn Vanguard ní gbogbo àwọn ìròyìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí mo ṣe mú wá sí ti ìgbọ̀nyín ni wọ́n ti jáde ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú. Ìrètí ti wà fún àwọn ẹ̀yà Ìgbò, àwọn ti IPOB, lórí wípé ìrètí ọ̀tun ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ jẹyọ síta lórí ọ̀rọ̀ Nnamdi Kanu láti ṣe pé ọba tirẹ̀ lọ láyọ̀ àti àlàáfíà. Ẹ wá gbọ́ o, wọ́n ní ẹ wò ó, ìrètí tuntun ni ó ti jáde sí àwọn ẹgbẹ́ IPOB ti igun Nnamdi Kanu wípé láìpẹ́ láì jìnnà wọn yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò máa yọ̀ǹda Nnamdi Kanu nínú ìgbèkùn èyí tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí? Ẹni tí ń ṣe igbákejì abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Benjamin Kalu, ni ó ti sọ di mímọ̀ lẹ́yìn Ìpàdé tó ṣe pẹ̀lú àwọn aṣòfin tí wọ́n wá láti apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ tá à ń gbé yìí, ohun tí ó dàbí ìròyìn ayọ̀ yóò jẹyọ lórí Nnamdi Kanu. Ó ní àwọn mọ̀ wípé gbogbo ìgbésẹ̀ táwọn gbé yìí, ìgbésẹ̀ àtijà fún òmìnira Nnamdi Kanu òun ló dá lé lórí, tí òun sì ní ìgbàgbọ́ pé pẹ̀lú àdúrà, pẹ̀lú ìṣọ̀kan àti àwọn nǹkan tí àwọn ń gbéṣe lásìkò yìí láàrin ara wọn, Nnamdi Kanu láìpẹ́ láìjìnà wọn yóò yọ̀ǹda rẹ̀ nínú ìgbèkùn tí ó wà, gẹ́gẹ́ bí Kanu ti ṣe rọ àwọn aṣòfin ẹgbẹ́ rẹ̀ tí wọ́n wá láti apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ó tún sọ di mímọ̀ sí iwájú pé ẹ̀yin ará wa, gbogbo òfin àti ìwà jàǹdùkú èyí tí à ń wò káàkiri ní apá ọ̀dọ̀ tiwa, ẹ jẹ́ ká lọ dákẹ́ rẹ̀, ẹ má jẹ́ ká máa fi eléyìí ń dàbàrú àwọn ohun tó dàbí ètò àlàáfíà mọ́ níbo ní apá ẹ̀yà ti àwọn Ìgbò. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn Kanu, ó bẹ gbogbo wọn pátápátá wípé ẹ wò, tá a bá fẹ́ ṣe àṣeyọrí nípa ti ọ̀rọ̀ Nnamdi Kanu, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká ṣe ra wa lóṣùṣù ọwọ̀, ká ṣe ra wa ní ọ̀kan, ká dẹ̀ máa gbàdúrà fún Nnamdi Kanu níbi tí ó wà nígbà táwa náà ń gbìyànjú tiwa láti rí i pé ó bọ́ nínú ìgbèkùn náà. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ìròyìn kan tuntun ṣe bẹ́ẹ̀ tó tún fi ojú léde o lórí ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà, ìyẹn Nyesom Wike. Ẹ wá gbọ́ o, ibi tí ọ̀rọ̀ dé dúró lórí Nnamdi Kanu, lórí ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà, ìyẹn Nyesom Wike. Ẹ gbọ́ wípé làásìgbò ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, kò sí àní-àní níbẹ̀, ó ń ṣẹlẹ̀ ní tòótọ́, àfi tá a bá fẹ́ parọ́ tanra wa jẹ ni. Eléyìí ló wá mú kí ẹnìkan tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ sí ẹni tí ń ṣe Nyesom Wike, ìyẹn Lérè Ọláyínká, ló fi fi ohùn léde wípé ẹ wò ó, ẹ má bá wọn sọ́mọ́ o, ní pé ọ̀gá mi Nyesom Wike ó ń ṣe ìwà ṣekúṣẹyẹ láàrin ẹgbẹ́ òṣèlú méjì ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn náà kan Nnamdi Kanu nípa ti àwọn nǹkan kan tí ó ń ṣe fún ẹgbẹ́ òṣèlú APC, níbi tí Lérè Ọláyínká ti wá fi ọ̀rọ̀ náà léde. Ó ní ẹ wò ó, ìdí pàtàkì tí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, fi fa ẹni tí ń ṣe Nyesom Wike wá sínú ìṣèjọba rẹ̀, ó nídìí, kì í ṣe wípé kó fẹ́ wá ṣiṣẹ́ fún àwọn, ó mọ nǹkan tó ń ṣe ló fi yàn án láti wá máa ṣe àwọn nǹkan kan nínú ẹgbẹ́ òṣèlú APC, kì í ṣe wípé ó ń ṣe ìwà ṣekúṣẹyẹ. Ẹ má gbàgbé pé Ṣẹ́gun Ṣówùnmí ló ti kọ́kọ́ fi ẹ̀sùn kan Nyesom Wike nígbà tó sọ di mímọ̀ pé arákùnrin yìí, tó bá jẹ́ òun ni òun jẹ́ olórí fún ẹgbẹ́ òṣèlú PDP, òun á ti yọ kúrò, òun á ti fàwé ẹgbẹ́ ìyá wípé kí irú kí leléyìí, òun wà nínú ẹgbẹ́ òṣèlú kan, ó tún lọ ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú mìíràn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, Nyesom Wike, orí ẹ̀ ló dálé lórí o. Ẹni tó wá jẹ́ olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ti ìkànsí ara ẹni ló ti wá padà fi ohùn léde wípé ẹ wò ó, ọ̀gá mi ò ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC o, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní Nyesom Wike. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti láǹfààní láti kà á láàárọ̀ òní. Ẹ jẹ́ n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti ń kọ̀wé rẹ̀ bọ̀. Ìròyìn eléyìí, òun náà ló dá lórí ẹni tí ń ṣe Kẹ́mi Badenoch. Ẹ mọ̀ ọ́ dáadáa, arábìnrin yìí, òun ni ọ̀rọ̀ rẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ ló ti ń jà rìnrìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà látàrí ọ̀rọ̀ kan tó sọ. Òun ló tún wá sọ̀rọ̀ kan tó tún ṣe, òun ló tún wá sọ̀rọ̀ kan tó tún máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí yóò dàbí ariwo, ṣùgbọ́n àwọn èèyàn kan wọ́n tí ì rí ti ẹ̀rù báyìí lásìkò yìí. Àyè jẹ́ ká máa wò bọ̀. Kí ni ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch sọ? Kẹ́mi Badenoch ti sọ di mímọ̀ pé òun ò ní Gbàgbọ́ mọ́ nínú Ọlọ́run sẹ́, òun lè jẹ́ Kìrìsìtẹ́nì. Ó tún wá sọ irú ẹ̀yà Kìrìsìtẹ́nì tí òun jẹ́ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó láǹfààní láti kópa níbẹ̀ nígbà tí wọ́n bi í léèrè nípa ìbéèrè kan tó jẹ mọ́ ti ẹ̀sìn ní ilẹ̀ adúláwọ̀ àti káàkiri orílẹ̀-èdè àgbáyé ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìgbàgbọ́ mi kò tí ì yí padà, ṣùgbọ́n ohun tèmi kàn lè sọ lásìkò yìí ni wípé mi ò nígbàgbọ́ mọ́ nínú Ọlọ́run bíi ti tẹ́lẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe pé mi ò ń ṣe Kìrìsìtẹ́nì o, irú Kìrìsìtẹ́nì tí èmi jẹ́ ni wípé mi ò nígbàgbọ́ nínú Ọlọ́run. Gẹ́gẹ́ bí ó ti ṣe dá àwọn tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ nípa ti ìbéèrè yẹn, gẹ́gẹ́ bó ti ṣe gbà wọ́n, bó ti ṣe dá wọn lóhùn, ó sọ di mímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo òun nígbàgbọ́ nínú Ọlọ́run, òun sì gbàgbọ́ pé Ọlọ́run ń ṣe kí ni, ó wà lókè erùpẹ̀, ó exist. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé nígbà kan nìyẹn, ṣùgbọ́n nísìnyí èmi ò gbàgbọ́ nínú Ọlọ́run mọ́. Kẹ́mi Badenoch, ọmọ Yorùbá, òun ló tún sọ eléyìí fún àwọn ènìyàn láti tún máa jẹ́ lẹ́nu gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀ lẹ́nu. Kìrìsìtẹ́nì ni mí o, Kìrìsìtẹ́nì aláṣà, cultural Christian ni mí, ṣùgbọ́n mi ò gbàgbọ́ nínú Ọlọ́run mọ́. Kẹ́mi Badenoch òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune kẹ́ lọ láǹfààní láti ṣẹ̀rí ìròyìn. Kódà ìwé ìròyìn The Nation àwọn náà gbé ọ̀rọ̀ Kẹ́mi Badenoch yìí. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn tó kù lọ́wọ́ mi fún ti àárọ̀ òní. Ọ̀rọ̀ Sunday Ìgbòho, ó mà tuntun ṣe bẹ́ẹ̀, ó tún fakọyọ nígbà tó fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí Tinubu lórí ìta ni ọba ilẹ̀ Yorùbá kan tó rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba lórí pé kí ó wá ṣe nǹkan sílẹ̀ Yorùbá. Kí ló mú kọ́ba yìí sọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká lọ sókè náà, bí bá dé kí wá fún yín ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí ni mo ti fẹ́ máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí mo ti ṣèlérí rẹ̀ fún yín láti mọ̀ nípa bí ó ṣe ń lọ nípa ti àwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Kí n tó tẹ̀síwájú nípa ti ìròyìn yẹn, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ni wọ́n mà ti rí lánàá pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n jẹ́ olóṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n rí ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé tó gba àlejò gómìnà àná ní ìpínlẹ̀ Kano, ìyẹn Rabiu Musa Kwankwaso, àti gómìnà àná ní ìpínlẹ̀ Cross River Donald Duke ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ má gbàgbé o wípé Kwankwaso yìí òun ló jẹ́ adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú NNPP níbi ètò ìdìbò ọdún 2023, gẹ́gẹ́ bí ohun gan fúnra lára ẹ̀ ti ṣe wá fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́ Àìkú Sunday àná níbi tí wọ́n ti ń ṣe ìpàdé pẹ̀lú ẹni tí ń ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé nínú òun dùn ó nípò òun ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Ọbásanjọ́, òun àti ọ̀rẹ́ òun ìyẹn Donald Duke ní ìlú Abẹ́òkúta lánàá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń fa ọ̀rọ̀ náà lórí ẹ̀rọ ayélujára, wọn ní ẹ wò ìpàdé yìí bí wọ́n tilẹ̀ sọ ohun tó dálé lórí, ṣùgbọ́n.
Wọ́n mọ̀ wípé eléyìí ó ní ṣe pẹ̀lú ìpalẹ̀mọ́ ètò ìdìbò gbogbogbò èyí tí yóò máa wáyé ní ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọgbọ́n àlàkalẹ̀ fún ètò òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn nǹkan wọ̀nyí òun ni àwọn gómìnà, òun ni àwọn méjèèjì yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń jíròrò lé lórí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn èyí tí ó jẹyọ ní àárọ̀ òní. Wọ́n wá dúró síbẹ̀ o, wọ́n tún tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn kan tí wọ́n ti sọ orí Ọbásanjọ́. Wọ́n ní ìpàdé yìí tí ààrẹ Bọ́lá Ahmed, tí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ èyí tó ń ṣe lásìkò yìí wípé àṣé kò ní lẹ́yìn báyìí o, nítorí pé àti bọ́ sí ọdún 2025 àti bọ́ sí ọdún 2026 ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń sọ àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹni tí ń ṣe Rabiu Musa Kwankwaso, òun náà sọ̀rọ̀, òun ní pé ẹ wò ó, gbogbo nǹkan wọ̀nyí kò tí ì dá lórí ọ̀rọ̀ tí ń ṣe pẹ̀lú àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ṣùgbọ́n ohun tó dá lé lórí òun ni ohun tó jẹ́ ti ọ̀nà tá a fi gbà ṣe dáadáa níbi ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027. Ìyẹn jẹ́ tó bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn The Punch èyí tí wọ́n punch síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí wá sọ di mímọ̀ fún yín pé ìròyìn eléyìí òun náà ó tún ṣe bẹ́ẹ̀, ó tún jà rìnrìn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹnìkan tóun náà jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú kan ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Joe Igbokwe, òun ni ó ti sọ di mímọ̀ lọ́jọ́ àìkú Sunday àná nígbà tó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣé àwọn tí wọ́n mú àwọn tó bá ṣòwò orílẹ̀-èdè Nàìjíríà níṣekúṣe, ṣé wọn kò sí mọ́ ni àbí ibo ni wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà? Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn èèyàn kan tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n nígbà kan òun rí wọn wípé wọ́n ń finá mọ́ àwọn ènìyàn wọ̀nyí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìyàlẹ́nu òun rí wọn pé ó dà pé wọn kò tí ọwọ́ ìwà yìí, wọn kò tí bọlẹ̀ o ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn èyí tí ó jẹyọ ní àárọ̀ òní. Ìyẹn Joe Igbokwe ló ti wá rọ gbogbo àwọn èèyàn tí wọ́n rí sí ọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, ẹ ṣe ojúṣe yín o nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ṣíṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́yìn náà láǹfààní láti lọ kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí wọ́n lọ sí ọ̀dọ̀ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ wá gbọ́ ìròyìn eléyìí o gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe fẹ́ máa jáde ní àárọ̀ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jókòó dáadáa o níbi tí mo ti fẹ́ máa sọ di mímọ̀ fún yín pé ẹni tí yóò jẹ́ ọ̀kan lára àwọn ajìjàgbara tó tún jẹ́ ọ̀kan gbòógì tí ń léwájú fún òmìnira orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Yorùbá Nation, Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ẹ wò ó bàbá, ẹ pagi ìkìlọ̀ fún igbákejì yín o, ìyẹn Kashim Shettima, kó yé fi ọ̀rọ̀ ẹnu ṣe ìkọlù sí àwa ọmọ Yorùbá mọ́ o, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ ìkọlù ṣe, gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ ṣe ìkọlù sí ẹnìkan tí ń ṣe olórí ẹgbẹ́ kan tí wọ́n pè ní British Conservative, Kẹ́mi Badenoch. Kẹ́mi Kashim Shettima òun ló kọ́kọ́ sọ di mímọ̀ pé Kẹ́mi Badenoch ń ṣe bí ọmọdé tó bá mọ̀ wípé òun ò fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ọmọ Nàìjíríà ni òun àbọ̀mọ Yorùbá, kó yọ orúkọ Kẹ́mi kúrò nínú orúkọ ara rẹ̀. Ó ní ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch tún sọ wípé ìwà àjẹbánu ó ti ń jẹ́ ohun tí ó ń fi ojoojúmọ́ peléke sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún sọ débi wípé òun ò lè jẹ́ kí àwọn èèyàn kan dá òun mọ̀ mọ́ àwọn èèyàn kan ní apá àríwá, torí ibi tóun dàgbà sókè tí òun dàgbà sí ó jẹ́ ibi tí àwọn fi ìbẹ̀rù bojo dàgbà síbẹ̀. Eléyìí ni Kashim Shettima mú dání ló fi fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Kẹ́mi Badenoch. Sunday Ìgbòho òun náà ló tún wá fi léde nínú àtẹ̀jáde èyí tó fi léde fún àwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ wò ó bàbá, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ kí wọ́n yé fi ọ̀rọ̀ ẹnu ṣe ìkọlù sí àwọn ọmọ Yorùbá mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe sí Kẹ́mi Badenoch. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tí ó dáa ní Kẹ́mi Badenoch kì í sọ lórí ìwà àjẹbánu àti àwọn nǹkan mìíràn tí ò lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ débi tí ó ní àpẹẹrẹ, ó ní ẹ wò ó, ta ló jẹ́ sọ bẹ́ẹ̀ nígbà ayé Muhammadu Buhari tí ń ṣe ọ̀kan lára àwọn Fúlàní, Sunday Adéyẹmọ. Ó ní ẹ wò ó, ohun tí Kẹ́mi Badenoch kì í sọ lásìkò yìí, ó jẹ́ èyí tí ó ṣe kíni, tí ó nítumọ̀ tó sì wúlò lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní nígbà tí Buhari wà ní ipò, ta ló tó sọ̀rọ̀ sí àwọn Fúlàní? Ta ló tó sọ̀rọ̀ sí àwọn ẹ̀yà Fúlàní? Tí wọ́n bá sọ báyìí, wọn yóò gbé wọn ní gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé òun nígbà tí òun sọ pé kí wọ́n kúrò ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wò ó, Sunday Adéyẹmọ ó sì ìwé ìrántí kan gbogbo ohun tó ṣẹlẹ̀ sí o nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n sọ sẹ́wọ̀n, tí oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ sí, tí wọ́n ṣe ìkọlù sí lábẹ́ ìṣèjọba ẹni tí ń ṣe ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari. Eléyìí ló ti wá fi ọ̀rọ̀ léde wípé ẹ wò ó, gbogbo nǹkan wọ̀nyí wọ́n ti kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kó yé wọn pé àwọn kọ́ ni wọ́n wà lórí oyè báyìí, àwa ló kàn ló wà lórí oyè. Ló fi fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá, ẹ bá wa pé àkíyèsí Kashim Shettima sí àwọn ọ̀rọ̀ èyí tí yóò máa sọ sí àwọn ọmọ Yorùbá o, ní pé kí wọ́n ṣe nǹkan àbí nǹkan àwọn òfẹ́ yẹn, ẹ jẹ́ kí a mọ bá ṣe máa bára wa lò lórílẹ̀‐èdè Nàìjíríà. Sunday Ìgbòho ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní kò sẹ́nikẹ́ni tó lè sọ wípé Kẹ́mi Badenoch máa tán mọ́ Yorùbá o, torí ọmọ Yorùbá pọ́nbélé ni Kẹ́mi Badenoch. Sunday Ìgbòho òun ló sọ eléyìí di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu rẹ̀ látìgbà tí ọ̀rọ̀ yìí ti ń jà rìnrìn. Kàkà kó sọ̀rọ̀, ọ̀rọ̀ ìkìlọ̀ ní Sunday Ìgbòho fi léde fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe kíni, láti pe Kashim Shettima sí àkíyèsí irú ọ̀rọ̀ tí yóò máa sọ láti fi ṣe ìkọlù sí àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ fẹ́ bí mi lé, ẹ̀ ń bi mí léèrè inú ìwé ìròyìn mo ti rí inú ìwé ìròyìn Nigerian Tribune, kódà ìwé ìròyìn Punch, The Nation, wọn lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ lọ sínú ìwé ìròyìn yẹn kẹ́yìn náà lọ ṣe bẹ́ẹ̀, kẹ́ lọ ṣe ẹ̀rí ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan ó ti wáyé ní ìpínlẹ̀ Èkó tó sì gba ẹ̀mí lẹ́nu ènìyàn mélòó, ènìyàn mẹ́ta ni ó gba ẹ̀mí lẹ́nu wọn. Eléyìí ni wọ́n fi fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọkọ̀ kan èyí tó pàdánù ìjánu ọkọ̀ rẹ̀ ní ọ̀sán ọjọ́ Àìkú Sunday àná ní àgbègbè kan tí wọ́n pè ní PZ Junction, Odògùnyàn, ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, LASEMA, ti ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 2 ó fẹ́ lọ lù ó kù ìṣẹ́jú 5, 1:55 p.m. ni àwọn rí wípé látàrí ìwàkuwà awakọ̀ tó jẹ́ awakọ̀ ọkọ̀ tí ó jẹ́ ti akẹ́rù yìí, níbẹ̀ ni ó ti pàdánù ìjánu ọkọ̀ rẹ̀ yẹn, bírèkì, ló fi di wípé ó rọrí lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn kan tí ó sì ṣe bẹ́ẹ̀ tó sì ṣekú pa wọ́n níbi tí wọ́n ti ń ṣe ètò ọrọ̀ ajé wọn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ̀wé fún àjọ LASEMA, ìyẹn Olúfẹ́mi Dámilọ́lá, ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ó ní ẹ wò ó, lásìkò táwọn fi ìròyìn léde, àwọn ọ̀dọ́ márùn-ún, àgbàlagbà márùn-ún, ọkùnrin márùn-ún ni wọ́n sì wà lábẹ́ ibi tí ọkọ̀ yìí mú orí lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé èèyàn kan ni àwọn rí jáde láàyè nígbà tí èèyàn mẹ́ta ni wọ́n ti gbèkúrú jẹ ní ọwọ́ ìbọra látàrí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ wo gbogbo ẹ̀, gbogbo ìròyìn yẹn kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n ohun tí a gbà ló jẹ́ ká máa ṣe kíni, ló jẹ́ ká máa mú ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín. Ẹ wo, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe ìlérí o, àjọ LASEMA, wípé àwọn yóò máa ṣe àtìlẹ́yìn fún tani, fún gbogbo ẹ̀yin ará ìlú nípa ti ọ̀rọ̀ Ààbò fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Dẹ̀ gba àwọn ọlọ́kọ̀ náà lámọ̀ràn gbẹ́ dákun, eré àsápajúdé ó ti ń pọ̀ jù, àwọn àsìkò ọdún la wà yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́jẹ́ lójú pópó. Ìyẹn jẹ́ ọ̀kan lára àwọn ìròyìn tí a mẹ́nubà ní àárọ̀ òní. Ibo lẹ́yìn wá fẹ́ bá wa dá sí níbẹ̀? Ibo lẹ́yìn fẹ́ bá wa gbà wọlé lórí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan? Ẹ gbọ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ gbọ́ bó ṣe ṣe kíni, bó ṣe rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jọ̀ọ́, ẹ dákun, ṣì ní sùúrù síwájú àti síwájú, adùn ní yóò gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Kẹ́mi Badenoch ó ní òun ò ní gbàgbọ́ nínú Ọlọ́run. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lòun gbàgbọ́ nínú Ọlọ́run, ṣùgbọ́n lásìkò yìí òun ò gbàgbọ́ nínú Ọlọ́run mọ́. Kí lè rí sọ̀rọ̀ Kẹ́mi Badenoch yìí? Ó ṣeéṣe kọ̀rọ̀ yìí tún máa jà rìnrìn lọ́jọ́ iwájú. Ẹ má sọ pé mi ò sọ fún yín. Ọ̀nà tẹ́ bá fẹ́ gbà dá sí, ẹ fi dá sí. Sunday Ìgbòho, ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ bá wa bá wọn wí o, Kashim Shettima, ọ̀rọ̀ tí wọ́n fi ń ṣe ìkọlù sí àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ yìí kò dáa, torí pé kò sẹ́ni tó ṣe bẹ́ẹ̀ lásìkò ayé ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari, pé ẹni tó bá sọ̀rọ̀ sí Fúlàní, kó tó ṣẹ́jú pẹ́ báyìí, wọ́n á ti gbé gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé òun ní ìgbà náà. Olóyin Sunday Ìgbòho fi ránṣẹ́ ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti igbákejì rẹ̀. Kí lẹ̀yin rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká jọ wò ó gẹ́gẹ́ bó ṣe yẹ kí àjọgbéyẹ̀wò láàárọ̀ yìí. Ohun tá a bá jìjọ wò gígùn ni yóò gùn, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ní mi ò mì kí n ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ìròyìn tá a láǹfààní láti mẹ́nubà láàárọ̀ yìí, ẹ pàdé wa níbi ìròyìn àpapọ̀ wa, níbi tá a ti máa fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò wọ́n nítorí yín pè mí, wọ́n dẹ̀ nítorí èmi náà pè yín láṣẹ ọba mi aláwùrábí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.